Ǹjẹ́ ẹ ti gbọ́ latest news, ẹ̀yin mùsùlùmí? Gbogbo ẹ̀yin mùsùlùmí jákèjádò àgbáláyé, gbogbo ẹ̀yin mùsùlùmí ọmọ Nàìjíríà, ṣe ti gbọ́ pé wọ́n ti padà lé yín? Wọ́n lé yín tèfètèfè, wọ́n lé yín ní Saudi Arabia. Wọ́n ní ẹ má wá mọ́ o. Wọ́n ti gbégi gbàgà fìdí ojú ọ̀nà fún gbogbo ọmọ Nàìjíríà. Wọ́n ní ẹ má wá sí Saudi mọ́, pé ẹ bọ̀ wá ṣe áàjì. Èmi mọ̀ pé tó bá tásìkò àti ṣu fùrọ́ máa là lọ̀rọ̀ tó wà lẹ́yìn. Màá kọ́ fàsìkò ibẹ̀ gbogbo ojú tó bá wo fídíò yìí pẹ̀lú àwọn fídíò tí mo fẹ́ ṣò fún wa yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò. Ṣe rí àwọn tẹ fẹ́ wò nínú fídíò yìí, mo ní advice fún wọn. Advice tí mo dẹ̀ ní fún wọn ni wípé ní ayé wọn títí tó máa fi dàgbà, tó máa fi dògbó, kí wọ́n má ever ever try ẹ̀ láyé wọn pé wọ́n fẹ́ dé Saudi mọ́. Bọ́ bá débẹ̀, òkú lẹ́lẹ́jà ń tà á. Gbogbo àwọn tí wọ́n lọ sí àjì lọ́dún yìí, tí wọ́n lọ ń tọrọ mọ́tò, tí wọ́n lọ ń sọ má sunkún sí mi lára náà, ṣó ti bẹ̀rẹ̀ kún ẹ ẹ mọ̀ jẹ́ kú lọ, tí wọ́n lọ yẹ̀yẹ́ àwọn àràbù, kámẹ́rà ti gbé gbogbo yín o. Gbogbo yín pátápátá, òfófó mo wá ṣe fún yín tí wọ́n watch list ní Saudi Arabia. Ẹ má dábàá ẹ pé máa lọ sí Saudi mọ́ láyé yín. Ṣẹ́rẹ́rà fa ìtẹ́lọ̀ yìí, ẹ ti lo eléyìí, ẹ ti bọ̀, ẹ ti gbé síbọ̀ aláàjì, ẹ ti gbé sórí. Ẹ má dámọ̀ ẹ mọ́ pé ẹ lọ. Tẹ́ bá lọ, ó ṣú ọ̀dákú. Àràbù ò kì í forgive o, àràbù ò kì í forget. Àràbù máa gbẹ̀san lára yín. Gbogbo ẹ̀yin tẹ́ lọ sí Mẹ́kà lọ́dún yìí, àtẹ̀yin tẹ́ ló ń tọrọ mọ́tò, ẹ̀yin tẹ́ ló ń tọrọ owó bíi ti Dangote, àtẹ̀yin tẹ́ sọ wípé má sunkún sí mi lára, tẹ́ dẹ̀ ń ṣe fídíò ara yín, ẹ bẹ̀rù orí ara yín. Ẹ wà ní Saudi, ẹ ń ṣerú fídíò bẹ́ẹ̀, ẹ ń release ẹ̀. Alihamdulilayi, mo bá yíyọ̀, ẹ ti lọ, ẹ ti dé, ṣùgbọ́n ẹ má try pẹ́ padà lọ sí ìlú yẹn mọ́. Nígbà tẹ̀yin ọmọ Nàìjíríà tẹ dé Mẹ́kà, tẹ wá ń ṣe fídíò, tẹ́ ẹ sọ wípé máa ṣọ́ àwọn videos kọ̀ọ̀kan, máa ṣọ́ ẹ̀fẹ́ yẹn yọ o, tẹ wá sọ wípé má sunkún sí mi lára o, aláìsàn ni wọ́n níbí o, tí ẹ bá kó ikọ́ wọn, ẹ mọ̀ pé kinní kan ò ṣe kinní kan. Kí lẹ lọ ṣe bẹ̀? Ṣé wọ́n fògùn wọ yín lọ ni? Ṣe bẹ́ẹ̀ yín lọ́lọ́run tẹ ní ní ìlú yín ni kò tó yín, ẹ̀yin lẹ́ ń wọ́ lọ́run àjòjì kiri. Ẹ̀yin lọ́lọ́run tó wà ní orílẹ̀-èdè tí a dá yín sí ní ò gbọ́ àdúrà yín mọ́, tó fi jẹ́ pé torílẹ̀-èdè lórílẹ̀-èdè ló gbọ́ àdúrà yín tẹ́ fi lọ síbẹ̀. Now ó ti wá get started. Ó ti ṣe kí ni mo pè ó ti get started. Saudi ti ban Nàìjíríà. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ wá sí Saudi mọ́. Wọ́n ní Nigerians ò gbọ́dọ̀ wá sí Saudi mọ́ till further notice. Èmi mọ̀ wípé àwọn mùsùlùmí tó wà Nàìjíríà, pẹ̀lú mission tí àwọn Saudi fún ara wọn tí wọ́n ní fún ìlú Nàìjíríà, èmi mọ̀ pé wọ́n sì máa gbé kinní kúrò. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ lọ tí fídíò yìí ti wà lórí ẹ̀rọ ayélujára títí láéláyé yín, ẹ má dábàá pé fẹ́ lọ sí Saudi mọ́. Tẹ́ bá lọ, ẹ̀ ní dé. Tí ẹ bá lọ, ẹ ní ṣe kí ni mo pè é, ẹ ní dé. Ẹ lọ quote it, ẹ lọ kọ sílẹ̀ kẹ́ read my lips. Lady K ló sọ̀rọ̀. Nítorí títí gbogbo ẹ̀yin tẹ́ lọ ṣe fídíò ní Saudi Arabia lọ́dún ìtẹ́lẹ̀ lọ sí Hajj ni wọ́n ṣe ban Nàìjíríà. Bí ban tó dẹ̀ ban yìí, àwọn ìka àgbàlagbà mùsùlùmí kan lu Nàìjíríà bí irú àwọn olúwo, wọ́n á padà lọ ṣe meeting pẹ̀lú àwọn Saudi o, àtàwọn mùfùtí tìlú Ìwó, wọ́n á lọ ṣe meeting pẹ̀lú àwọn Saudi wípé ohun tó bá ti lè mú wọn tó bá ban mùsùlùmí kó má wá sí Saudi mọ́ o, ẹ̀sìn mùsùlùmí ṣe báyìí báyìí ní Nàìjíríà nìyẹn. Wọ́n á lọ ṣe meeting. Meeting yẹn wá tún wá dá lórí contract àti agreement tó ní agbára. Ṣe rí wípé tiwa ti bá wa báyìí sí dáadáa? Ṣe rí pé ó ti bá wa sí dáadáa? Ṣe rí inú ti tèmi dùn, ayọ̀ mi kú. Ẹ̀yin tẹ́ lọ ṣe kinní yẹn ní Mẹ́kà lọ́dún yìí, wàláì mi ò blame yín, inú mi dùn, mo kó jẹ bàjẹ́, ó fọ́ ní, ó dùn mọ́ mi, kúrùsì tó lágbára ni. Èmi mọ̀ pé lára yìí tí a rí videos yìí yẹn, àwọn oníṣẹ̀ṣe wà bẹ́ẹ̀. Ọmọ ọmọ lọ tọwọ́ bọ ànábì wọn yẹn lójú ni. Mo ṣe kudos fún ẹ̀yin tẹ́ lọ ṣiṣẹ́ yẹn. Èmi wá tún wá fẹ́ mu wá bí àbá kí n tún bẹ̀rẹ̀ sí ní gbé fídíò wá.
Ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ tún bá wa gather àwọn ẹlòmíì tó bá ti gbé kinní yẹn kúrò. Mo mọ̀ pé wọ́n máa gbé kúrò títí next year, but for now wọ́n gbélé báyìí. News yàjóyàjó nìyẹn báyìí tó ẹ̀ṣẹ̀ jáde. Mo mọ̀ pé in next 3 to 4 hours sí, newspaper máa bẹ̀rẹ̀ sí ní báyìí gbé. Àwọn newspaper kọ̀ọ̀kan náà ti gbé, so ó máa kárí dáadáa, gbogbo ayé máa gbọ́, ó máa wọ gbogbo ibi tó yẹ kó wọ̀. Èmi wá fẹ́ bẹ́ẹ̀ yìí, mo fẹ́ rọ̀ yìí, tó bá ti gbé kúrò, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ bọ́ síbí, ẹ bá mi hashtag wọn, ẹ tún dáwó fún àwọn another set, ẹ tún rán wọn lọ́kọ́ tún lọ bàbẹ̀ jẹ́. Àní kó bá di Nàìjíríà finally, kó má lọ síbẹ̀ mọ́. Wọ́n kó òbítíbitì owó tó yẹ kó fi tún Nàìjíríà ṣe, wọ́n kó lọ sí Mẹ́kà. Ìyà jẹ wá ní Nàìjíríà, àwọn Mẹ́kà ń gbádùn iná, wọ́n ń gbádùn ojú ọ̀nà, wọ́n ń jẹ mú, wọ́n mu, wọ́n ń ṣe ìyọ̀tọ̀ òmìnir, wọ́n ṣe fàlàfòlò nínú ọlá ńlá. Owó tó yẹ kí ìjọba Nàìjíríà gan kí wọ́n tún fi ṣe kíni, kó fi ṣàánú mẹ̀kúnnù. Ṣé ẹ mọye tí ìjọba tí wọ́n assign fún Hajj lílọ lọ́dọọdún? Ṣé ẹ mọye tí wọ́n assign fún Jerusalem lílọ lọ́dọọdún? Ẹ̀yin oníṣẹ̀ṣe, ojú òní tìyàn lálẹ́ òní padà lẹ́yìn yìí. Ẹ tún kóra yín jọ. Tó bá ti gbé kinní yẹn kúrò báyìí, ẹ tún wá àwọn tó tún gbáski tó máa tún lo lè ju ti year 2025 yìí lọ. Àwọn tó máa tún gbáski, ẹ tún bá wa rán wọn lọ sí Hajj ní 2026, káwọn yẹn wá lọ ṣe kíni. Tó bá ṣe é ṣe, kọ́ lọ tìka bọ̀dí lọ. Tó bá ṣe é ṣe, kọ́ lọ tìka bọ̀dí, kọ́ gbé síwájú ohun gbogbo ayé báyìí pé tó ànábì ti tìka bọ̀dí, wọ́n kú lànàbì pàpàtà. Èmi ò mọ̀ bóyá rọ́ bóyá òótọ́ òun tá a rí lórí social media ní alẹ́ jì ní o. Wọ́n lànàbì gba pátá di onídìí, ó bọ́ ọmọ ọdún 6 sùn, ó bòkú sùn. Ẹ o, ẹ̀yin náà wà lọ gba pátá nídìí ọmọ wọn ní Saudi, kẹ wá ṣe kíni, kẹ bá gbé sórí social media. Àní kó bá di Nàìjíríà finally sẹ, àti Mecca àti Jerusalem. Jerusalem tẹ̀ sì sàn díẹ̀, àbí ẹ̀mẹ́ ẹ̀? Jerusalem mélòó lẹ rí lórí social media lọ́dún yìí? Ó sì sàn díẹ̀, ṣùgbọ́n kò gbé kan náà la máa fi wọ́n wé, kó bá dàbí pé Lady K support ẹ̀sìn kan. Ẹ tún bá wa ṣe kíni, ẹ bá wa tún ṣe tó tún ṣe kíni, tó tún gbáski. Ẹ jẹ́ ká gbára wa, ká tún ilẹ̀ Yorùbá ṣe. Ẹ jẹ́ ká tún ilẹ̀ Yorùbá ṣe. Ẹ jẹ́ ká gba ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣẹ́gi lọ́wọ́ tí mo wà yìí, kúrúsì ni màá máa ṣe, ṣùgbọ́n màá máa hint yín sí nǹkan díẹ̀díẹ̀ kan wípé ẹ má gbára lé anybody, ẹ gbára léra yín. Ẹ má gbé ara lé anybody, ẹ gbé ara lé ara yín. Ẹ dìde láti jà fún ìran yín. Ẹ má sọ wípé yàn kan máa gbà yín lóko ẹrú. Ẹ̀yin ni kẹ́ gbára yín lóko ẹrú ní ìkórìtà tàdé yìí. Ẹ jẹ́ sáré máa gbé àwọn videos yẹn wá. Ẹ ti rí gbaragada gbaragada, wọ́n ban Nàìjíríà, wọ́n ní kó máa wọ Saudi mọ́ till further notice láti sìn lọ. Èmi mọ̀ pọ̀ máa gbé kúrò, kò lè lọ títí, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má tí ì dáwọ́ dúró. Ẹ̀yin tẹ́ lọ́ ń ṣe iṣẹ́ yẹn ní Saudi, ẹ túbọ̀ bá wa ṣe sí dáadáa. Ẹ já sáré jọ wo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní Saudi lọ́dún yìí tó fi di pé wọ́n ban Nàìjíríà, fáǹfààní ẹ̀yin tẹ́ bá tì rí. Ẹ já jọ wò ẹ ìkan lára ẹ̀ ni.
Ọmọọba, ọmọọba Ẹ̀yọ́lá òyìnbó lọ fàpá orí tó bá pàdé mi ní Èkó, má bèrè jàlábíà o, má bèrè fìlà o, zẹ́ńzẹ́ bá fẹ́ kọ́ọ̀pù kan, ó máa yọ sport, ó bẹ̀rẹ̀ àdáwà bá fẹ́ kọ́ọ̀pù méjì mẹ́ta ló máa yọ kọ́ọ̀pù mẹ́ta lásán, ó máa yọ ml wọ́n sọ̀rọ̀ kàṣì láti ẹ̀wọ̀. Àwọn tèmi ló ní o, àwọn olùsọ̀rọ̀ olùsọ̀rọ̀ wọ́n tó fi wá wọ́n tó máa ṣe tiwa tó lè tẹ mítà omi zẹ́mzẹ́m àti sọ́ọ̀tì kan náà tó bá yọ mọ́tò pẹ̀lú zẹ́mzẹ́m, wà á dáwọ́ ẹ̀ padà fún ẹ. Ẹ àtàwọn àyẹ̀tẹ̀ àyílábò ó léwọ́.
Ṣe ti gbọ́? Ìwọ tó bá pàdé mi, má béèrè jàlámíà, béèrè omi sẹ́mísẹ́mì. Tí bá ti fún ẹ lómi sẹ́mísẹ́mì, wàá ra mọ́tò. Tí bá ti fún ẹ lómi sẹ́mísẹ́mì, wàá já Venza tuntun. Tí bá ti fún ẹ lómi sẹ́mísẹ́mì, wàá kọ́lé, wàá dolówó, wàá dọlọ́lá. Tí bá ti fún ẹ lómi sẹ́mísẹ́mì, wàá dé Canada. Ẹ̀yin tẹ́tí wá visa Canada, America, Australia, Jamaica, gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ lọ gbomi sẹ́mísẹ́mì lọ́wọ́ brother mi yìí, ẹ rí visa. Kódà tẹ́ bá di pé tẹ́ bá máa jí báyìí, visa máa wà lẹ́gbẹ̀ẹ́ yín ni. Kò ní dípẹ́ lọ sí embassy, ẹgbẹ́ yín lẹ́ẹ̀ tì bá. Ara àwọn nǹkan tó ṣẹlẹ̀ Saudi yìí o, gbogbo ẹ̀ ní kámẹ́rà Saudi gbé gbogbo ẹ̀. Kò ẹ̀ tí ì rí nǹkan kan. Ẹ jẹ́ tún sáré gbé mi wá fún yín, ẹ tún wọlé.
Irú owó Dangote, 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 Dangote, irú owó Dangote, irú owó Dangote mo fẹ́ o. Tèmi dà, ẹlẹ́dàá mi bá mi gbé wá o. Irú owó Dangote mo fẹ́ o. Irú owó Dangote mo fẹ́ o. Ẹlẹ́dàá mi bá mi gbé wá. Irú owó Dangote mo fẹ́. Ọlọ́run gbé fún mi, gbé fún mi. Irú owó Dangote mo fẹ́ o.
Ẹ bá mi máa ṣí ẹ o.
Irú owó Dangote mo fẹ́ o.
Gbogbo àwọn guys yìí ọ̀pọ̀ gan o. Àwọn videos yẹn pọ̀, different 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 people o. Wọ́n bá yọjú sí Mẹ́ka yẹn mọ́ láyé wọn, ikú wọn sàrà.
Irú owó Dangote mo fẹ́ o. Ẹlẹ́dàá mi pèsè rà fún mi o. Irú owó Dangote mo fẹ́ o. Irú owó Dangote lèmi fẹ́ o. Irú owó Dangote. Irú owó Dangote.
Òun lẹ ti gbọ́ yẹn, irú owó Dangote, irú owó ẹ kò tí tán, máa tún gbé mi wá o. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Saudi, Mecca tó lọ lọ́dún yìí, òun lẹ rí yẹn o. Àwọn ọmọ Nàìjíríà bà bẹ̀ jẹ́, ọba Saudi jẹ́, ojú ti Saudi gan, wàhálà, ojú ti Kaaba. Àwọn ọmọ Nàìjíríà ṣẹ̀dẹ̀ rí ohun tẹ́ dánwò yìí, ó máa affect àwọn ọmọ Nigerians lọ́nà tó pọ̀ gan. But inú tèmi dùn. Ṣé mo tínú mi ṣe dùn ní wípé kò síbi tí ò sí Ọlọ́run. Òbítíbitì owó tẹ̀ ń kó lọ sí Mẹ́kà, ẹ fi túnlẹ̀ Yorùbá ṣe. Àwa gan ní àwọn olúmọ, àwọn àpáta kan wà tó jẹ́ pé tẹ bá gun orí ẹ̀, tí ẹ bá ṣí ojú sókè, tẹ bá pe Ọlọ́run báyìí, àdúrà yín ti gbà. Ní ìlú, ní ilẹ̀ Yorùbá, àwọn àpáta ńláńláńláńláńlá tó jẹ́ pé tí ẹ bá gbé ojú sókè báyìí, tí ẹ bá kó ọwọ́ yín sókè, tẹ rójú rójú, tẹ lè gun àpáta yẹn dókè, tí ẹ bá lọ gbàdúrà bẹ́ẹ̀ pẹ̀lú òógùn tó ṣẹ́yọ ní ara yín nígbà tí ẹ gun orí àpáta yẹn, àdúrà máa gbà ó. Ẹ ládùúrà ń gbà ní Mọ́kà. Èyí tẹ gbé flag Tinubu lọ during the election, Ọlọ́run ò jẹ́ kí Tinubu wọlé, kíyà ilé ìdùn tó pin, ká lè láni tó, ká lè láni ṣẹ́kù. Àṣìmáwá analyse lórí live show, calling show la máa fi ṣe. Ẹ yẹ̀yàn nígbà election, bí àwọn èèyàn ṣe gbé banner Tinubu lọ sí Mẹ́kà rèé o, tó bẹ̀rẹ̀ sí ní pariwo, "Ọlọ́run o, jẹ́ kí Tinubu wọlé, òun nìyá máa fi dópin ní Nàìjíríà, òun lè bí òfin ní pawọ́ mọ́, òun la máa fi bọ́ lọ́wọ́ kidnapper, òun la máa fi bọ́ lọ́wọ́ kínní." Wọ́n gbé fọ́tò ẹ̀ lọ sí Israeli náà o. Àwọn màmá wòlíì kan báyìí, wọ́n gbé banner Tinubu ọmọ olódò orin, wọ́n gbé lọ sí Israeli náà o, tó lọ fi gbàdúrà. Wọ́n gbé lọ sí Mọ́kà. MC Olúọmọ fẹ́ẹ́ lè kú sí di Kàábà tí bàbá rọ̀ mọ́ Kàábà báyìí, tí Kàábà fẹ́ẹ́ lè ya lulẹ̀ lé MC Olúọmọ lórí. Ẹjọ́ ṣàdúrà gbà. Tinubu wọlé, ìyà dídọ́bù. Tinubu wọlé, ẹkún ìpọ̀. Tinubu wọlé, ìfògódé. Tinubu wọlé, ọkọ̀ ò balẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Mẹ́kà ilẹ̀ ti lọ gbàdúrà kó wọlé o, pé yà ò ní jẹ yín mọ́ tó bá ti wọlé. Mẹ́kà lẹ lọ tẹ́ ti gbàdúrà o, wípé tí Tinubu bá ti wọlé, ìyà ò ní jẹ wá mọ́ o. Israẹli lẹ lọ o, tẹ́ gbé flag lọ o, tẹ́ ti lọ gbàdúrà o, wípé tí Tinubu bá ti wọlé, ìyà ò ní jẹ wá mọ́ o. Ẹ gbé flag Tinubu lọ sí etí òkun lẹ́kọ̀ọ́ o. Ọláìyá Igwe ó rí ìwòwò wọnú òkun lọ o, wípé tí Tinubu bá wọlé, ìyà ò ní jẹ wá mọ́ o. Ṣẹ́yìn pàdúrà yóò gbà? Ṣẹ́yìn pàdúrà yóò gbà? Ìyà wá di double. Ìyà tí ò jẹ wá rí ní Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní jẹ wá. Bóyá tí wọ́n bá gbé flag lọ sí Kaaba, tí wọ́n gbé flag lọ sí Israeli, tọkọ rìn òwò wọnú òkun nìkan lọ, bóyá ìbá sàn o, bóyá ìbá sàn, yàbá máa jẹ wá o, bóyá ohun tá ń là kọjá àbá máa là kọjá o, tó bá jẹ́ etí òkun nìkan ní ilẹ̀ Yorùbá yẹn ni wọ́n lọ o. Ẹ wo ibi tó sì wádìí o. Ẹ jẹ́ tún fún yín níbi kò ì tán síbẹ̀. Àwọn videos yẹn pọ̀, ẹ bá wa share. Gbogbo tó jẹ́ kó bá di mùsùlùmí ní Kaaba, òun ni mo play fún yìí. Ìmí tún lè.
Wá gbàdúrà mi ká wọlé àkà báyìí, wá gbàdúrà mi láàárọ̀ yìí lẹ́ni Monday, ọjọ́ Ajé. Ọlọ́run gbàdúrà mi. Lamborghini white tuntun ṣáṣá, Lamborghini white, kí n máa kọ́ tó wá sí gbogbo orí Èkó, kí n máa ra lẹ̀ sórí omi, kí n máa san bíìlì ẹ̀. Ọlọ́run gbàdúrà mi. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà, ọlọ́ba bá máa lọ aburú jìnnà. Gbogbo nǹkan tó wọ́n jẹ́ kó wálẹ̀. Ọlọ́ba kó sáwọn ìjọba nínú gbogbo ẹ̀ tó bá dojú rú. Ọlọ́run ṣàánú wa, ṣàánú wa kọ́nà wá wọ lásìkò Ramadan yìí. Gbogbo nǹkan Indomie tí wọ́n gbé yín tí wọ́n, ẹ ṣàánú wa. A lè tọpinpin mọ́, a lè kọ́ gbogbo àwọn ọmọ ẹ̀ náà ni wọ́n ti fẹ́. A lè fẹ́ ní tó yẹ ká fẹ́ mọ́. Gbogbo àwọn ọmọ yẹn náà lọ ń ṣakọ olórí burúkú lọ́nà fẹ́ gbalé lọ́wọ́ wa tó yọ Ọlọ́run. Ọlọ́run á ṣàánú wa Nàìjíríà, Ọlọ́run ṣàánú wa Nàìjíríà. Báyìí ká bá báyìí kú Nàìjíríà. Káwọn wọlé àkàbá yìí láàárọ̀ Monday kùtùkùtù tí mo ń jí, tí mo Wà náà ẹ̀ gbàdúrà mi jọ. Ọlọ́run jọ, ṣàánú wa, ṣàánú wa, ṣàánú wa. Ọ̀ lè gba fún mi bọ́ọ̀ máa túrò di anybody láàárọ̀ yìí, wọ́n máa di wàhálà nù mí. Wọ́n gba fóònù mi. Ìyá ṣe wọ́n sọ ẹ báyìí, kọ́ gba fóònù lọ́wọ́ mi. Ọlọ́run ṣàánú mi. Ọmọ kan fẹ́ túrò, ọmọ kan fẹ́ túrò mi bẹ́ẹ̀. Mo ní tó bá túrò mi, máa túrò bí 40. Ọlọ́run ṣàánú mi láàárọ̀ yìí.
Èmi tí mo lọ́sì máa lọ gba pátá, ṣe ń gbọ́?
Láàárọ̀ yìí, kó ṣàánú wa Nàìjíríà. Ẹjọ́ Nàìjíríà mo fẹ́ fi sùn yìí kàbá. Ẹjọ́ Nàìjíríà mo bó wá láàárọ̀ yìí. Tìlú bá da, ẹnì kan ti yàgbẹ́ sí gbogbo ẹ̀ mọ̀ tó jẹ. Kí ló bá yàgbẹ́ sí ẹ láàárọ̀ báyìí láàárọ̀ Monday? Bismillah. Ah, ṣe Ọlọ́run ṣàánú wa, ṣàánú mi. Ọlọ́run báyìí kiri wàhálà nípa àwọn followers mi, àwọn tó bá mi double tap, wọn tó bá mi gbàdúrà wọn, àwọn tó bá mi bù, àwọn tó ń like mi, àwọn olólùfẹ́ mi. Ẹni rí wàhálà, ẹni kú, ẹni fọjọ́ lọ́jọ́ lọ́dún gbóyìn. Ká tó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà lẹ́yìn kọ̀ọ̀kan, ká kọ́ ṣàdúrà fáwọn tiwa ná, àwọn tó ń gbé wa débẹ̀ lọ́tún lọ́sì. Ọkọ̀ òní sọmọ Ọlọ́run lókè lókè lọ́la kún fàyà kún láàárọ̀ Monday.
Ṣé ti gbọ́? Má lọ ní copyright. Ṣé ti gbọ́? Ṣẹ́ ẹ jẹ́ má bínú, just a minute. Kí ni ẹ fẹ́ fún mi copyright? Ṣé ti gbọ́? Ṣẹ́ ti gbọ́? Ṣẹ́ wọ́n léèyàn kan ti yàgbẹ́ síbi ibi tí gbogbo wọn ti yípo ànábì? Wọ́n léèyàn kan yàgbẹ́ síbẹ̀. Wọ́n níbi tí bí wọ́n ti yípo ànábì, èèyàn kan fẹ́ gbà róǹdí àwọn. Bó bá sì gbà róǹdí àwọn, àwọn á gbà róǹdí èèyàn 40. Gbogbo nǹkan tí wọ́n rí ní Káàbà rèé o tó fi ban Nàìjíríà. Kò tán síbẹ̀ o, wàláì kò tán ó. Tẹ́ bá gbọ́ pé àwọn videos yìí pọ̀, different different people. Kàábà ọdún yóò dáa. Àwọn ọmọ Nàìjíríà, wọ́n jẹjú ànábì. Ah, wọ́n jẹjú ànábì. Wọ́n fi ọpọlọ igbá orí ẹ̀, wọ́n fi mu kọ́fì ní Mọ́kà lọ́dún yìí. Gbogbo ẹ̀ làwọn ìjọba Saudi rí. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ lọ tẹ́ perform oríṣiríṣi ní Saudi lọ́dún yìí, èmi fi Elédùmarè bẹ̀yìn, ẹ má lọ mọ́ o. Ààyè yín ló wà important, òkú yóò wà important. Ò tẹ́ bá padà lọ, gbogbo yín, wọ́n ti rí picture yín, wọ́n ti gbé sínú watch list. Tẹ́ bá ṣe débẹ̀, wọ́n ò ní ní ẹ má wá o. Tẹ́ bá lọ sí pé tún fẹ́ lọ gba visa, ẹ tún lọ sí Mọ́kà, wà láì wá fún yín. Nígbà ẹ bá dọ̀hún tán, ẹ kọ̀ rí pé láti airport ọ̀hún bẹ́ẹ̀ lọ́ọ́ ti máa tó yín wọnú yàrá àbí tó fẹ́ wọ̀ yín wọ̀. Tẹ́ bá gbọ́, ó ti lọ, ó ti lọ nìyẹn o. Ṣé ní kẹ́ wá owó fún àwọn another set, káwọn another set tún lọ, kó tún lọ jẹjú wọn bẹ́ẹ̀. Ń tèmi fẹ́ nìyẹn. A ní gbogbo ọ̀nà tá a bá lè gbà láti gbára wa kúrò lóko ẹrú àjòjì ẹ̀sìn tí wọ́n fi ń fìyà jẹ wá, because ẹ̀sìn pẹ̀lú nǹkan tó fi ń fìyà jẹ wá. Jésù ni mo gbàgbọ́ o, Jésù gidi. I believe in Christ. Kò dẹ̀ sí ohun tó lè yẹ̀ mí yẹ Jésù, kò sí ohun tó lè yà mí ya Jésù. Ṣùgbọ́n ìyẹn ò ní pé kí ni ṣe kí ni kí n tún iṣẹ́ Olódùmarè wò. Wọ́n ti tún iṣẹ́ Olódùmarè wò láti pàṣẹ gbogbo ohun ìṣẹ̀báyé ilẹ̀ káàárọ̀ òjíire. Wọ́n ti sọ àwọn ọmọ Yorùbá di aláìní nǹkan kan ju ẹ̀sìn àjòjì lọ. Ó sì ní ohun tó Lódùmarè dá mọ́ wa. Ó dá wọn pẹ̀lú Jésù ní Israel ni. Israel gan, half of them, they don't believe in Jesus Christ. Yes, gbogbo ẹnu ni mo fi sọ. Ní Israel, àwọn tó máa pè tó máa sọ pé àwọn ṣe Sabbath, tó jẹ́ pé ìtawà fi lọ church Sunday, Saturday ni wọ́n lọ church títí wọn. Saturday ni wọ́n lọ church. They don't believe in Jesus Christ, they only believe in God. Wọn ò ní gbàgbọ́ nínú Jésù. Táwọn gan bá quote bí wọ́n ṣe ọ̀rọ̀ Jésù fún yín, ẹ̀yin àwọn tá nígbàgbọ́ nínú Jésù, ó máa sú wa. Wọ́n gba orúkọ Jésù yẹn tán lẹ́nu mi díẹ̀ báyìí ló kù. Ọlá wípé ìgbàgbọ́ mi strong ni. Ká nígbàgbọ́ mi ò strong ni, èmi gan ti ju Jésù dànù, má ti jùnú nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kó sí mi lọ́pọlọ. Àwọn tó máa ń ṣe Sabbath, àwọn Shalom àbí ọlọ́ṣẹ́ máa ń pàwọn. Tẹ́ bá dé Israel, they don't believe in, half of them, they don't believe in Jesus Christ. Half of them ló believe in Jesus Christ. Àwọn tó wá believe in Jesus Christ yẹn, wọn ò gba wèrè mẹ́sìn, wọn ò gba wèrè mọ́ Jésù. Irú àwọn yẹn lèmi tẹ́lẹ̀ mi gba wèrè mọ́ Jésù. Àwọn kan wà, wọ́n ti believe in Jesus Christ, wọ́n ti gba wèrè mọ́ Jésù, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Same thing àwọn tó gba Islam. Àwọn kan ti gba wèrè mọ́ Islam. Òun ló ṣe fi ń ba iye jẹ́, ló ṣe fi ń cause trouble every blessed day, ló ṣe fi Islam jà. Wọ́n ti gba wèrè mọ́ Islam tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó dà bẹ́ẹ̀ at all. Now, ẹ jẹ́ kí n tún sáré fún wa lánàá fídíò ká ṣe kọ́mọkọ́mọ. Mi ò fẹ́ kí fídíò yìí gùn because mo fẹ́ kẹ́ bá mi share kí a lot of people kọ́ lè láǹfààní àti wò ó, kí gbogbo àwọn tí wọ́n dẹ̀ ṣe kí ni, ah, àwọn kiri ìdàbà yìí, oh, àwọn videos yẹn dàbà yìí. Ẹ jẹ́ má bínú, just a minute. Kí gbogbo àwọn tí wọ́n dẹ̀ ti mọ̀ wípé àwọn ti lọ sí Mẹ́kà, àwọn ti lọ ṣeré kéré, kí gbogbo wọn lè tètè mọ̀ wára wọn, kọ́ bá tún sọ pé ọdún tó ń bọ̀ mo tún lọ dabẹ̀rú. Má lọ dabẹ̀rú o. Tó bá lọ òní dé, kì í ṣe pé wo ikú tó máa pa ó ti dúró díẹ̀ lẹ́nu ọ̀nà Mẹ́kà. Wọ́n á fi ìkanra ẹ̀tà, wọ́n á fi mú ajé ìkanra wípé èyí tẹ́ wá ṣe fún wọn lọ́dún yìí. Àwọn videos wá dà? Ooo. Ẹ tún wọlé.
Pànọ́bì ni. Kí ló dé, kí ló wá gbé? Ṣé wọ́n ló pànọ́bì ni? La ilaha illallah.
Ẹgbọ́n béèrè tí màá yẹn bí pé ṣé wọ́n lo pànọ́bì ni, kí ló dé tó ń sunkún?
Ṣé àwọn bàbá aláyé ló dẹ̀ pànọ́bì?
Ó ní ṣé bàbá ńlá ẹ̀ ló pa ànábì ni? Pé ṣé bàbá ńlá ẹ̀ ṣóun ló pa ànábì ni? Ẹ tún wá gbélé.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wí kiri ayé pé àkàrà mẹ́ni tí wúkọ́ ní Kaaba, ọmọ ìyá mi, ikú àwọn ará Indonesia lágbára o. Níjọ́ tí wọn náà bá wáyé yìí, Ọlọ́run níjọ́ bá wọn kó ẹ̀hẹ́. Bó ṣe rí nìyẹn. Tó bá kó ikú ará Indonesia lẹ́ẹ̀kan, ikọ́ téèyàn máa wú, Ọlọ́run níjọ́ bá wọn kó. Láhọ́ láwà lákòó ata ìlàbílà alẹ́ àlẹ́ ìlàṣẹ. Kàábà òbí náà ẹnìkan, àwa náà òbí náà ẹnìkan kan o. Ẹ̀hẹ́.
Òun lẹ́gbọ́n yẹn. Wọ́n ní tí èèyàn ẹ má tó sọ̀rọ̀ yìí, ó ní fídíò kan tí màá ṣe. Mo wá fídíò yẹn sí, mi ò rí mọ́ fídíò yẹn. Tẹ́ bá rí bí màá ṣe ń kọra mọ́ àwọn àràbù, kí ló dé tó sunkún lẹ́gbẹ̀ẹ́ mi? Ẹ máa bẹ̀rẹ̀ kú nìyẹn, má wù kọ́ sí mi lẹ́nu. Má yóò take it easy, má wù kọ́ sí mi lára o. Kí ló fa kíní kíní kan kíní kan? Àwọn ayé rí fídíò yẹn, ó dẹ̀ ṣì wá káàbà abẹ́, ó dẹ̀ release fídíò yẹn síta. Òun ló fa ilé tí máa padà wá ṣe yìí. Ẹjọ́ yín tẹ́ bá mọ̀ wọn, ẹ bá mi sọ fún wọn pé mo ní kó jọ kó má dé Mẹ́kà mọ́ o. Gbogbo wọn pátápátá tó ṣe fídíò, ìkà làwọn people yẹn, wọn ò ní forgiving heart. Ìkà ni wọ́n, wọn ò ní forgiving heart. Gbogbo wọn pátápátá báyìí, wọ́n ti kọ orúkọ wọn jọ pẹ̀lú picture wọn. Tó bá ṣe ń dé káàbà báyìí, tó bá ṣe ń ṣe piripi báyìí, ó máa tọ red sójú wọn báyìí inú system ni wọ́n wò pé òkè ara yín lélẹ̀ ìtẹ́wà bàjẹ́ níjọ́ kìíní àná. Kọ́ má débẹ̀ mọ́ o. Wọn ò fagídí mú yín kẹ́ lọ sí Indonesia. Ẹ̀yin lẹ́mọ ohun tẹ́ ń bá ká tó. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ọ̀rọ̀ rẹ o. Mi ì fẹ́ kí fídíò egun jù. I keep on repeating it. Ẹ bá wa fọwọ́ gbòòrò ayé. Ẹ rí pé mi ò rẹ́rìn torí ìsílẹ̀ yìí kan máa ní, "Ah, Lady K, ẹ̀rí yẹn mò ń gbádùn." Ẹ̀yin kan á ní, "Lady K, ẹ̀rí yẹn ti pọ̀ jù." Ẹ rí pé mi ò rí. So ẹ bá wa fọwọ́ gbòòrò ayé. Mọ́kànlélọ́sìn ó ti léwu lọ́wọ́lọ́wọ́ bá ṣe sọ̀rọ̀. Wọ́n tẹ̀ ti ban ẹ̀ ná ti further notice, kò tí ì síjọ́ tó máa gbé kúrò, ṣùgbọ́n ó dá mi lójú gbangba gbangba because lára orílẹ̀-èdè tó ń wowó jù sí Mẹ́kà, Nigeria is one of them. Orílẹ̀-èdè tó ń ṣe àṣedànù jù sí ìlú Mẹ́kà, Nigeria is one of them. Wọn ò lè endure òbítíbitì owó tó wọlé sí Mẹ́kà láti Nàìjíríà débi tó máa fi ban yín délẹ̀délẹ̀ wípé wọn ò ní gbà yín mọ́. So ó túmọ̀ sí wípé wọ́n sì máa gbé kinní yẹn kúrò. Ẹ̀yin ni kẹ́ wá ṣe wétí. Ẹ jára yín, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Tó bá ti gbé kúrò, àwọn another set ní kó tún lọ bá wa fi gbẹ́ pa Kàábà. Mi ò hate ànábì o, ànábì náà sì mọ̀ pé tí òun ni mò ń ṣe, ṣùgbọ́n mo fẹ́ ká tún ilẹ̀ wa ṣe. Eré kí la dáńbẹ́kùn ṣe? Ṣé Saudi fojú re wò wá ni? Ẹlòmíì ló ń jẹ gbèsè lọ Mẹ́kà. Ẹ jẹ́ kí ilẹ̀ wa dà. Tílẹ̀ wa bá ti da, kó ní kálukú máa lọ Mẹ́kà bó bá ṣe wù.
Tá a bá ti gba òmìnira, tá a bọ́ lóko ẹrú, tá a bọ́ nínú ìyà, kó ní kálukú máa lọ Jerusalem bó bá ṣe wù. Kò jù bẹ́ẹ̀ lọ. Ó tó àbòkù, ó tó àbòkù, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, ẹ jẹ́ àṣìgbélé wa. Àgúnmu manpower, àgúnmu manpower nìyẹlẹ fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pakuru mọ́, tẹ́ fẹ́ do dáadáa. Ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sí hajj, ó sì ní nǹkan tó tún sì máa lọ. Tó bá ti fẹ́ lọ sí kí ló ti pè, iléyá, wọ́n ti bá di gbogbo ẹ̀ báyìí. Tó bá wá gbé kúrò, ṣé mọ̀ pé president wa náà lọ sí hajj? So I'm very sure pé wọ́n máa ṣe meeting, wọ́n á tún sign agreement, wọ́n á gbé kúrò. So tó bá ti gbé kúrò, tẹ́ bá ti ń lọ, ẹ lu àgúnmu manpower. Gbogbo àwọn ìyàwó wọn tó máa ń rúdìí nínú jàlámíà white yẹn, rú okó mọ́ wọn nídìí látẹ̀yìn. Àníkẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ sẹ̀ kọ́ bá di Nàìjíríà pé kọ́ máa wà mọ́ finally, kí ìlú wa kó túbà kó túṣẹ̀. Ọ pẹ̀lú ogun tó ń jà wá ní Nàìjíríà, ọ pẹ̀lú ìṣòro ta ní Nàìjíríà. So ẹ wá ra àgúnmu manpower tó gbá ski yeyeye. Ibi tẹ bá ti ń pakuru mọ́, tẹ ti ń ràdì káàbà, ìyẹn máa fi gún wọn. Ṣẹ́rọ́bìnrin tẹ bá ti fi gún tó rí pé yé eléyìí lè yàtọ̀ sí tọkọ òun, máa fún yín signal aṣọ hotel room tẹ́ ti wá pàdé òun. Ẹ sì ń ṣàràfà lọ́wọ́ náà ni, ẹ sì lọ pàdé ẹ̀ lẹ́yìn rábànà, kí gbogbo ẹ máa rà lọ sínú room lóòtẹ́ẹ̀lì. Àgúnmu manpower, iléeṣẹ́ tí wọn national ó confam, ó confam dáadáa, ó mú yes. Bákan náà ni àgúnmu diabetes kò sí mọ́ níbí báyìí débi tí màá rí fi ṣó yìí, ṣùgbọ́n àgúnmu diabetes wà. Àgúnmu ti jẹ̀díjẹ̀dí náà ó wà. Jẹ̀díjẹ̀dí ajẹ́ bí idán tó confam ó wà. Ti flash ọmọ ẹ̀yin tẹ́ bá fẹ́ lose weight ó wà. Àwọn àgbo tí mo polówó fún yín, ó mú yes. Wọ́n ní dánwò ló bí yọ kẹrẹ. Ẹ rí pé mo láwọn tí máa ń display bí wọ́n ti gba gbogbo ẹ̀, ó ti ghost ní tí mo mú nulẹ̀ gan-an, mo ti tàánú ẹ̀, mo ti fún yàn ọ́nú ẹ̀. Àgbo ti fìdí jálẹ̀ kọ́ ló ń ṣàánú. Mo tún ti sọ fún tl ẹ wá tún bá mi kó mi wà, wọ́n wá tún máa bá mi send sí, wọ́n á tún send manpower sí mi. So mo sì lè tún ta manpower ilé yìí. Tẹ́ bá fẹ́ ra manpower ilé, mo sì lè ta fún ìtòrò ṣọ̀pọ̀, máa tún fi mi ránṣẹ́. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ tó wà pa, aṣọ tó mú yes. Ẹ àìbáwọ sí níbẹ̀ láì bá wọn dá sí. Ẹ̀yin náà bá wa dá sọ̀rọ̀ tó wà lẹ̀, ẹ bá mi dá sọ̀rọ̀ ọjà mi, ẹ bá mi rajà. Aṣọ wa, ọdún ti dé, Easter má ti dé tán. Good Friday on the 18, òun ni Good Friday. On the 18, òun ni Good Friday. Ẹ wá ra aṣọ ọdún sílẹ̀ kíákíá kí tètè bá yín send ẹ̀ pápápá kó dọ́dọ̀ yìí kẹ́ lè rí wọ̀ fi ṣọdún. Aṣọ ọkùnrin wà, aṣọ obìnrin wà. Ojú òní tí wà mí ní wáyé tì. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell yín. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ, ẹ gbá mi láago. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ wa ti dé, ó ti lọ fìfìfì. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídọ̀ èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, ẹ̀yin tó yẹ pé torí diabetes èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ nìkan lẹ máa jẹ, tètè gbá mi láago. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ ti wà báyìí, ó ti ń tán lọ o, kò ń dilẹ̀ o, torí pé kí ni? Kò ní kẹ́míkà, kò sí kẹ́míkà preserve nínú gbogbo African food tí mo ń tà. Yes, gbogbo oúnjẹ mi mọ̀ ní ó mú yes. Èlùbọ́ iṣu náà wà, èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ wà, gàrí Ìjẹ̀bú, gàrí Ìjẹ̀bú wà. Àti bọ́ sásìkò summer lọ yìí, tẹ́ bá fẹ́ mu gàrí tó mú yes pẹ̀lú omi tútù, gàrí Ìjẹ̀bú wà, poundo yam wà, ẹ̀gúsí wà, gbogbo ẹ̀ pátápátá ó wà. Ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ike ìtẹ́ bá ti fẹ́, tó bá dẹ̀ jẹ́ àwọn spiritual náà ni, ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ arọ́bí, ọṣẹ back to sender, ọṣẹ ìtúndé, ọṣẹ ìtúwọ́, ọṣẹ gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọṣẹ àánú, ọṣẹ kówó wọlé, owó wìtìwìtìwìtì, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀ wà available. Ọṣẹ wà, òróró wà, lọ́fíńdà wà, èyí tẹ́ bá ti fẹ́. Holy Michael, Divine Grace, Miss Paris, back to sender, ọ̀nà ńlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti oyin, oyin náà wà, honey, honey gidi ó wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pè mí. Bó ṣe jẹ́ nìyẹn, àníri jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ojú òní tìyí, ilẹ̀ Yorùbá gbè wá, òkò ní gbé ọ̀dàlẹ̀. Ire o,